Irú àyè yìí náà mo rò pé ó sì yẹ kí n sọ. Ọ̀rọ̀ yìí mo fẹ́ dájú ẹ̀kọ́ gbogbo àwa tá a jọ máa lọrin, gbogbo àwa tá a jẹ́ ọmọ Ìlọrin, àtẹ̀yin bàbá wa, àtàwọn tẹ́ bí, àtàwọn àbúrò tiwa, àtàwọn ọmọ wa náà. Àmọ́ kí n tó sọ tí mo fẹ́ sọ yìí, ẹ dákun, ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ọ̀rọ̀ Ìlọrin tọ́pẹ́ o, gbèyàn bá manú ròdé ní ọmọ pẹ́ dáma. Mo ní ọ̀rẹ́ kan, ẹlẹ́sìn púpọ̀ ni, kìí sọmọ Ìlọrin. Kò ever disclose fún mi rí kí ni surname ẹ̀ bí mo ti máa tóun náà. Èmi ni mo kàn jálu document rẹ̀ kanjọ́ kan. Mo wá rí reason tí ò fi jẹ́ kí n máa kí ni ó kọ lé àwọn àbí kí ló kọ bàbá àwọn táwọn ń jẹ́ family àwọn. Ẹgbẹ́ kí ni mo bá ń bẹ̀? Àbóríṣàdé. Ẹni ó lẹ́sìn, mùsùlùmí gidi. Ẹ̀lákùn sí ìwọ̀n ní tíyàn lójú. Àní pẹ̀lú kọ́ contradict ara rẹ̀.
Aborísàdé, ìmáàmù Aborísàdé.
Ìmáàmù àbá Aboríṣàdé. Òsáàzù àbó èyàn dé wà sí ní ìsìnkú pẹ́tọ̀ ẹ̀dàkùn wà sí lọ́kàn ní ṣe o. Àwọn òsáàzù wa
Adábọ̀ wa.
Aboríṣàdé yóò tíyàn lójú. Nígbà Ọlọ́run wá kọ tí ẹ̀bẹ́ nǹkan kí ni ó sì. Ìdí ọpẹ́ tí mo ní Ádámù. Kò sí ilé náà nílùú Ìlọrin, ìlú àfáà Álímì. Kò sí mọ̀lẹ́bí náà ẹ ti máa gbọ́ Aboríṣàdé, Ògúndìmí, Ifáyẹmí.
Òṣóyẹmí.
Àwa náà káwa náà tó bẹ́ Ọlọ́run ni. Òun ni mo fi ní ẹjá dúpẹ́ fọ́lọ́run o.
Alhamdulillah.
Àwọn títí wọ́n rí bẹ́ẹ̀ náà ń dùn wọn, ń dùn wọn púpọ̀. Alẹ́ ẹni yóò.
Èmi tí mo jókòó yìí.
Allahu Akbar. Ìmọ̀ wá kí, ìmọ̀ wá kí inú lé. Ọlọ́run jàrí yín pẹ́. Ọlọ́run jàrí yín pẹ́. Àwọn mùdírù tí wà ń jòkó ní òjé yálé. Ìmọ̀ wá kí. Bàbá wa Mufti ń gbòó, wọ́n ní bí n ti ń sọ yìí ń bẹ lára àwọn, ń dùn àwọn. Àfi yọ̀yìn. Wàláhì àfi yọ̀yìn. À ń dúpẹ́ fọ́lọ́n, bọ́lọ̀n ti ṣe àwa ni. Gbogbo àwọn bàbá tó ṣiṣẹ́ náà, Ọlọ́run mọ́sà ṣàlékún kẹrẹ.
Àmín.
Táwa náà fi lè máa gbá máìkì mú pé kò sábóríṣàdé, kò sí Ògún, kò sí Ṣàngóbì. Gbogbo bí ó sì kù sí náà, bọ́lọ̀n tí ń pa tọ̀dọ̀ yín rẹ́ yọ́ pa gbogbo yòókù náà pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Òun ló fi wá jẹ́ pé gbogbo tí ẹnìkan bá lè wá rò tó bá fi yanu pé dákò òsà mẹ́ta tí wọ́n ń bọ́ lù Ìlọrin, a ó sì ọ̀rọ̀ sọ. Wallahi wallahu la yastahyi min al-haqq. Bàbá ń fẹ́ràn ara wa, ìfẹ́ náà gbọ́dọ̀ débi ká lè bára wa sọ òdodo ọ̀rọ̀. Èyí tí ń sọ yìí, bí n bá jọ máa lọrin tó ṣẹlẹ̀ sí rúùlú tọ́lọ̀ ń ṣe bó ti ṣe lọ́rin yìí, uqsimu bi rabbil Kaaba, mọ́fọ́lọ́ ń búra jí ń gbìnà yìí. Olúwọ̀ fábòsí. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu, i'dilu huwa aqrabu lit-taqwa. Ó wu Ọlọ́run ló ṣe ti lọrin bẹ́ẹ̀. Kẹ́nìkan wá ignore fact yìí, àbí kó feign ignorance pé a mọ̀ pé bílù yìí ti rí ní ọ̀dá. Gbogbo ìlú tó lè wọ́ jẹ́, kọ́dà kó má jẹ́ ìlú tèmi. Tọ́lọ̀ ń bá ṣe bí mo ti analyze ẹ̀ yìí, ìlú wo ni a lè rí bẹ́ẹ̀ mọ́ Nílẹ̀ Yorùbá yìí?
Nílẹ̀ Yorùbá? Kí lòun tiẹ̀ bá débi irú ìbéèrè bẹ́ẹ̀?
Ìlú wo?
Táàfi wá ní mọ̀ pé àà dhalika fadlullahi yu'tihi man yasha. Àpá pé abẹ́ gbọ́ lẹ́nu ọmọ Ìlọrin kan rí tí ń ṣe wá sí pé kò sí bí a kù sí Ìlọrin o. Àwa làá sọ àrùn wa jùntà, èmi tí mo ti kéré tó yìí. Ọlọ́lọ́mọ iye bí tí mo ti sọ̀rọ̀ pé à ń ṣe báyìí Ìlọrin kò dáa. Àmọ́ ẹ má ṣàbòsí fún wa. Ìtọ́lọ̀ ń ṣe fún wa, ẹ má fọwọ́ parẹ́ o.
Má fojú ọlá wa gbólẹ̀.
Ẹ má fẹnu parẹ́ o. Olúwa ò fẹ́ bẹ́ẹ̀. Fa amma bi ni'mati rabbika fahaddith. Èyí tí ó sì dùn mọ́ mi, ara mi ní iṣó ìjẹ́ rọrùn. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí, a èèyàn mi púpọ̀ ní. Ọmọ ìyá mi pàtàkì, Dr. Sharafuddin Gbadebo Rọ́jí. Yóò wù mí kí wọ́n tètè ṣàtúnṣe sí. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, kò sẹ́ni tẹ́nu ò lè gbé. Gbogbo ẹni tí ń gbá microphone lọ́wọ́lọ́mọ tí ń wí. Púpọ̀ gbàlá sọ̀rọ̀ tán làwa náà máa regret pé èsè tí mo sọ báyìí, kò sí oúntọ̀. Èyí tó wá dáa ní eléyìí tẹ́nu bá ti rí báyìí. Tá sọ kọjá bí ó yá sọ, kọ́mọ́ di fìtínà tí ń pilẹ̀ yìí, torí fìtínà lélẹ̀ ìfẹ́ pilẹ̀ yìí o.
Káàfẹ́nu jáwáyà, kásàtúnṣe.
Fìtínà, náà, èyí náà ti ń pọ̀ jù. Fìtínà lélẹ̀ ìfẹ́ pilẹ̀ yìí o. Ẹni ó sì kápá àti tètè paná fìtínà yìí, òun náà lẹni ọ̀rọ̀ yìí jáde lẹ́nu ẹ̀ pé àà kò rí bẹ́ẹ̀ o. Kọ́dà bá tọrọ apọ́lọ́jì irú nǹkan báyìí pọ̀pọ̀ kí nǹkan bá dáa. Ẹ̀rí bí fìtínà yìí lọ yìí nísìn. Ń bọ̀ wá bẹ̀ náà ara tí mo ní mo fẹ́ bá wọ máa lọ rí sọ́nù. Gbogbo ẹ̀yin tí ẹ wá jẹ́ kó rọrùn fún ọmọ ìyá mi Dr. Sharaf láti ṣe tí ń wí, ẹ̀yin ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni ọ bọ́ta tí wọ́n ń pè mí orí tó burú ní ojú ọwì àà àbà àbà. Ẹbí ò bá làjọ ń sọ. Ẹ̀ẹ́bí wọ́n ń lọ òkè sóbí, wọ́n ń ṣe ayọ̀ká jíjọ láàrínẹ́bí, kí ló wá jọra wọn? Ṣé kí ló jọra wọn bí pé dárúkọ òòṣà mẹ́ta tí wọ́n ń bọ ní Ìlọrin?
Tí wọ́n bọ̀.
Ẹbí ò bá làjọ ń sọ. In academia, níbi àwa wà, béèyàn bá wá mọ̀ pé òun ọ̀mọ̀rọ̀ gbọ́, ó lè pe àwọn tó mọ̀ gbọ́ kó wá play rẹ̀, àwọn neutral persons, objectively pé ẹ dákun ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, kí ni ó túmọ̀ létí tiyín? Bọ́bá pé ohun tó túmọ̀ yìí lọ́dọ̀ tiwa ló túmọ̀ lọ́dọ̀ tiwọn náà, ẹ̀ yóò sì ṣe túnú. Òun ló fi jọ jẹ́ pé náà mẹ́dùn kémi ó tó sọ̀rọ̀ yìí, bàbá wa Waziri ní wò ẹnu wọn mo ti kọ́kọ́ gbọ́ àtẹlùmíì náà, wọ́n sọ máa lọrin. Àmọ́ ní àà irú Ìlọrin káàdà ju irú ọ̀rọ̀ báyìí. Dhalika fadlullahi yu'tihi man yasha. A mọ́ bí àwa náà kù sí. Àwa náà dákẹ́ à ń wí. Ẹ̀yin bàbá wa bá máa wí ní. À ń wí, Ọlọ́run jẹ́ iná gbọ́ o. Àkẹ́ẹ̀sì gbà ẹ̀sẹ̀un ṣe àwọn bàbá wa Káírò níbẹ̀ bá gbọ́ kẹ́ẹ̀sì gbà. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Mo wá ní ọ̀rọ̀ mi kejì lápàlá bí àwọn tí ó wá fẹ́ ní jọ́ rọrùn láti yanjú fìtínà yìí kíákíá. Òun lẹni tí wọ́n ń jáde pé ẹ́n kí ló wá burú bí àpọ̀ burú. Èyí sì sọ̀dí méjì tó fi burú tí wọ́n náà ó rí sí pẹ̀lú mi. Mo ní wọ́n fún mi ní kílìpù yíwò ìsínlé gbogbo àti ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Mo wò repeatedly, mo analyze ẹ̀. Mo wá rí pé kódà ẹni ó sọ̀rọ̀ yìí, imam, within seconds, kìí pé ìṣẹ́jú kan, tẹ́ni ó sọ̀rọ̀ yìí náà ti mọ̀ pé ha ha ọ̀rọ̀ yìí ọ̀dá. Ẹ lọ tún kílìpù yẹn wò. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́yìn júmlà alákọ̀ọ́kọ́ tó jáde hun, ẹgbẹ́ kí ni dòktórù wọ́n fi lé lẹ́yìn ẹni pé ẹ ní tí wọ́n ń ṣe ń lọrin tí ọ̀bá ṣẹ̀rí àmú ẹ̀ ọ̀sẹ̀ tí ó gbọ́yún tí ó já níbo ni wọn ò ti ṣe tí ọ̀bá ṣẹ̀rí àmú lórí ilẹ̀ ayé? Kò sí, kò sí, àbí bí àwọn màláìkà nìkan bá ń gbé lókun. Within seconds ó wá gbọ́dọ̀ wà fíẹ̀ tó ẹni ó sọ̀rọ̀ náà. Ó làákàì ẹlẹ́kọ̀ọ́ Tó bá analyze clip ní result, conclusion rẹ̀ ní tó gbọdọ̀ jẹ́ conclusion rẹ̀ ní. Bí èyàn bá sọ, a ní microphone yà àdánwò.
Àdáwò ni.
Ọláyà àdánwò. Ẹ máa rí ẹlòmíì, wọ́n ròyìn ẹnìkan fún méjì ó ní ìpé àà kò sì rí báyìí bí ọ̀bá gbá máìkì mú wọn ládánwò máìkì. Personalities méjì lẹ́lòmíì ní. Bẹ́ẹ̀ bá ń bá sọ̀rọ̀ lẹ́yìn fún nǹkan ọ̀tọ̀. Bọ́ bá ti dé gbangba tó gbá àmẹ́lẹ́ bọ́dì tí ń bá ń sọ̀rọ̀ sẹ́ àbíkọ́lọ̀ wọn máa làwá ò.
Àmín.
Ọ̀sẹ́ ni ẹnu ò lè gbé o. Within seconds. Lẹ́yìn ó ti rí pé ẹni náà ti realize pé irú Ìlọrin kí á bèèrè báyìí. Òòṣà mẹ́ta tí wọ́n ń bọ ní Ìlọrin. Ọmọ yóò balance lẹ́nu. Onítùmọ̀ onírú àwọn àlúta lè wí bẹ́ẹ̀ sí. Àmọ́lú tọ́lọ̀ ń bá ṣe bó ti ṣe lọ́rin yìí, tààpá pé yìí náà, àmẹ́ tó ṣe fún àyí náà ẹmọ́ ìgbìyàn ẹ̀. Torí gbogbo ẹn tí ó mọ̀, ṣe rí bí ẹta láwọn èèyàn faraya lọ́rin yìí, àfẹ́ni tí ẹ bá sọ ma halali Ìlọrin ní òní dùn o. Ní ti torí kójú egbò alẹ́fọwọ́ kan. Ẹbẹ́ ń gbọ́ gbogbo ìgbà táwọn aláṣìṣe tí wọ́n ń pera wọn lóníṣẹ̀ṣe, gbogbo ogun tí wọ́n gbé dìde, ẹbẹ́ rí bá ti olórí àtẹ́lẹ́mú àti bàbá wa ọlọ́lá ọba àlú lọ́rẹ́ àti ọmọ èké lọ́rí dìde gáà ṣe wù yá àà nílọrin yìí o, a ó sì wá jẹ́ pé irúbẹ̀un láwà máa taru ọ̀fà báhùn sí ọ̀dá. Ẹlòmíín sí ń sọ àsọjù náà pé àbí wọ́n ń sọ ọ̀n ẹni ó sọ̀rọ̀ yìí kọjá ẹni ó lè sọ̀pọ̀tì àwọn aláṣìṣe wọ́n ń pera wọn lóníṣẹ̀ṣe. Àmọ́ mistake ni Olúwọba nìkan Lókòójà àṣìṣe àtàwọn ànábì Ọlọ́run tó sọ. Mo nídìí méjì kí n sọ kejì. Gbíyàn bá sì ń dáùtù pé bóyá rú ọ̀rọ̀ yìí dáa bí wọ́n ti gbé kalẹ̀ yìí àbí ọ̀dá. Àwọn ọmọ tó sẹnu wóróworó yìí náà, mo gbọ́ kílìpù tí wọ́n náà wọ́n nígbà táwọn kó mẹ́tán. Wọ́n ọ̀pẹ́ nìkan fọ́ọ̀sì àwọn ẹnu gbé àwọn náà ni. Nígbà táwọn kó mẹ́tán, gbogbo ẹmọgbọ́n tó sọ̀rọ̀ o. Nígbà táwọn kó mẹ́tán làwọn náà wá realize pé ọ̀rọ̀ táwọn sọ ọ̀dá ọ̀fẹ́ yanu ní wọ́n sọ̀rọ̀ ńlọrin. Àsìkò mọ́ tí ń jóró. Ọlọ́run yà fi àwọn ọmọ náà, wọ́n dákun kó bá wa tún wọn ṣe, tó tún gbogbo wa náà ṣe. Ẹ̀ẹ̀tọ́, èyí tí mo á bẹ́ bà lọrin sọ gan ìgbàgbé. Ẹ̀rí èyí tí ò sí lára wa ni wọ́n nàka rẹ̀ sí wa là ń bínú yìí o. Èyí tí ń bẹ lára wa ń kọ. Tí a bínú sí yíò náà? A jà sí yíò náà, bá bá jà sí yíò akábùkù ni o. Bá bá rí èèyàn pàkíyèsí wa sí tí ń bẹ lára wa, kò sí tó yí àwa náà jú ká sí kíní àṣàkóso rẹ̀.
Àtàkùnṣe.
Inú àwọn ọ̀nà táwọn èèyàn ti ń nàka ẹ̀yin àgbàlagbà, àwa ń jáde kí láwọn ọ̀rẹ́ à ń gbọ́ o. Ìlọrin tí Ìlọrin tàná tí gbogbo ilẹ̀ Yorùbá ń wo kọ́ sí pé kó wọ́n ti ṣe nǹkan báyẹ lọ wò wọ́n lọrin. Ìgbéyàwó là ń ṣe yìí, adúgbọ́lọ́dọ̀ Ọlọ́run bọ́lọ̀ ní ọjẹ́ lè sẹ́gẹ̀ẹ́ lájókòó yìí. Bẹ́ẹ̀ bá jòkó ń gbéyàwó míì, bọ́bá ìpórí kínílẹ̀ ti wò lásán tẹ́ ẹ̀mọ́ bí ó ti ṣẹlẹ̀, ẹ jìyàn pé sí Ìlọrin náà lélẹ̀, sí Ìlọrin náà lélẹ̀, pẹ̀lú táwọn ọmọ ọwọ́, pẹ̀lú orin tí wọ́n máa dẹ́wò mẹ́, ìjókíjó orin kórin, sínú Ìlọrin bá débi à ń kó léré, àwọn eléré ìgbẹ́ wọn wà surprise, àwọn ilé náà tún lè máa pè wá.
Ìjókíjó orin kórin.
Eléyìí bá bá rí èèyàn fún wá lára rẹ̀ ká tètè tún ṣe ni o, àtàwọn nǹkan míì, àwọn nǹkan míì, àpá pé èèyàn repeat ẹ̀, ẹnu tí è ṣe ti wá ní kọ́mọ́dàbí àbòsí èèyàn má fi lọ̀ wá. Ẹ̀yin ọba sì wá fẹ́ pé àmúrọ̀sáláró náà wọ́n tó wá ń sọ̀rọ̀ bí àwọn nationalist ọkùn ń bẹnu súnà náà pé bí ń bá rí àbòsí tí wọ́n ṣe fún lù mẹ́kẹ́ ń kọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam inú asaru Salman al-Farisi wa lahu hukmu ar-raf'i, báwọn àfáwà àwọn muhaddithu àmúlù ìtukọ̀ wa.
Sallallahu alaihi wasallam.
Torí pé ń gbà wọ́n bí àdífì ifá Ànábì, Ànábì ní sọ́dàkọ̀ Salman, sọ́dàkọ̀ Salman, ọ́dà àdífì náà lọ.
Salman.
Kí làdífì náà ni pé wa inna li nafsika alayka haqqan, wa inna li nafsika alayka haqqan. Ànábì ní má jàmbá rẹ̀ náà.
Kó lórí ààrẹ náà ọlẹ́tọ̀ ò gbọ́dọ̀ ṣàbòsí fún rẹ o. Ara ń tàà fi ń jẹ́ àwa òun níbi wọ́n ti bí wa. Ara tí ń jẹ́ identity mẹ́ tí ń jẹ́ identity tẹnì kọ̀ọ̀kan tí a fi máa jẹ́ pé wà iná lina síkà àlẹ́yíkà òun níbi wọ́n ti bí wa.
Haqqan.
Léyìí tí è ṣe pé à ń dìfẹ́ di rọ́ bá bá rí tó jágbò sí kọ́dà bí wọ́n ti bí wa náà a sọ. Mọ̀bẹ̀lọ́n subhanahu wa ta'ala, Ọlọ́run mọ́sà fún gbogbo wa sí ta kù sí gbogbo tí a kù sí nílọrin àti bọ̀mí náà, Ọlọ́run mọ́sà ṣàtúnṣe gbogbo wa.
Àmín. Àmín.
Fìtínà tó fẹ́ bẹ̀rẹ̀ iná olówó panẹ̀ o.
Àmín.
Àmọ́ mọ́ ọ̀rọ̀ ápò mi Dr. Sharafuddin tí wọ́n wòye sí tí mo wí. Torí pé ìbẹ̀rẹ̀ rẹ̀ lá máa mọ̀pin ẹ̀. Kí n sì kìlọ̀ fẹ́yìn ọmọ ìyá wa náà, ayá Al-Qur'ani ẹ̀mẹ́jà gbàgbé. Olúwa ní wa man qutila mazluma faqad ja'alna li sultanihi waliyan fala yusrif fil qatl. Fala yusrif fil qatl. Olúwa lẹ́ni abábò síta pẹ̀yìn ẹ̀ pípa lọ́lọ́run ló ń bẹ́ẹ̀ ni kìyà sánà àléyìí gbogbo ẹni abáṣà ìdá fún. Olúwa láwọn èèyàn I empower àwọn tí wọ́n gbẹ̀san. Faqad ja'alna li waliyyihi sultan. A máa ń bí gbígbẹ̀san yìí fala yusrif fil qatl. Má kọjá àlà o. Má kọjá àlà o. Àwọn ẹlòmíì tí ń kọjá àlà bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. Wá di bá ń bọ̀rọ̀ ránṣẹ́ sódìdí ìlú. Kódà o, kódà. Irun tí a kìlọ̀ ní fáwọn kan yọ wọlé bá wà náà bẹ̀ o. Ká má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run o. An tusibu qawman bi jahalatin fatusbihu ala ma fa'altum nadimin.
Ala.
Ọlọ́mọdé àkábà máa burú. Gbéyàwó tí àjòkó tá ń ṣe ọlọ́mọsá àfàbárkà sí gbogbo àwọn àgbàlagbà tó ti lọ́nà lè ọlọ́mọsá àsàlékún fẹ́rẹ̀ fún wa.
Àmín. Àmín.
Àwọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá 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 fún gbogbo àwọn ọmọ oníyàwó lónìí, bàbá dáadáa ni wọ́n o. Ọlọ́mọsá bá wa sàlékún kẹrẹ fún wọn àti gbogbo àwọn àgbàlagbà. هذا والله أعلم، وصل اللهم وسلم وبارك على نبينا محمد وآله وصحبه.
Àdúgbò wa wọ́n tó Ustaz Dr. Abdulrazak Abdulmajid Alawi.